Mọ̀ òkun láyé. Bára tí bàbá, bára tí bàbá, ǹbá ti máa dá pẹ̀lú ọ̀fà, ǹbá rọ̀jú nira. Bá tètè mọ̀ òkun láyé, bá tètè mọ̀ òkun láyé, ǹbá tí bàbá, ǹbá tí bàbá, ǹbá ti máa dá pẹ̀lú ọ̀fà, ǹbá rọ̀jú nira. Òkun láyé tí mo wí, kì máa ń ṣe bàbá tó fẹ́, ṣùgbọ́n ní tó ń bá ní jí, ṣùgbọ́n ní tó ń bá ní jẹ, ṣùgbọ́n ní tó ń bá ní mú sáyìí lórí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bàbá Abóyè bẹ́ẹ̀ lọ́jọ́kọjọ́ o. Sidophobia Olúfimọ́ látàgbàmọ́lẹ̀ kábíyèsí kádépẹ́ lórí ọba Òṣùpá Sáyídì. Bàbá Bóyè bẹ́ẹ̀ lọ́jọ́kọjọ́. Bàbá Bóyè bẹ́ẹ̀ nígbàkúgbà lọ́jọ́kọjọ́ tó jẹ́ pé kí Olódùmarè máa gbéga sí ikú kan ò ní pa ẹ́ láéláéláéláé. Sidophobia ẹni ò gbàdúrà léwu borí. Ẹni ò gbàdúrà àwa lásán. Má jẹ́ wà lásán Ọlọ́run. Bàbá gbé mi yọ ní ìwé òkú. Wọ́n lè yí ìjà gbàdúrà. Ó ní kó tó má ṣe lè dáwọ́ dúró. Àṣà tó kù ètò láyé mi. Jẹ́ kọ́rọ̀ mi kó dá iyọ̀.
Bí o bá lè gbàdúrà, ìwọ á rí tiẹ̀ ṣe. Bí o bá lè gbàdúrà.
Ó tún fẹ́ láti máa gbélé. Ẹ wálé pátápátá ní sóríta olúbi wọn. Ó ní déédéédéé. Ènìyàn àrùn ní pín. Ènìyàn ìbá náà bí Ọlọ́run. Kábíyèsí wọn ìbá pé kójò máa rọ̀. Wọn ìbá bá lé ayé jẹ́. Ènìyàn àrùn ní pín. Ọlọ́run bẹ́ẹ̀ ní òkè asọ̀rọ̀ máa ń yan àwọn kọ́.
Àwọn kan lọ́dọ̀ ẹ, àwọn kan lọ bí ẹ, àwọn kan lọ́wọ́ ẹ dàgbà, aróníbí ẹ kú ìyá.
Lórí Olúfimọ́, Ọlọ́run kò dàbí ènìyàn. Kábíyèsí, èrò rere ló ní sí ẹ. Ènìyàn fi rẹ́rẹ́ wí Ọlọ́run. Òṣùpá wọn jẹ bàbá ńlá ìyá. Àwọn ọmọ erùpẹ̀ lásán ṣáàlà jẹ́. Òjò lójú dẹ́dẹ́dẹ́dẹ́. Ìwà ọmọ bí bá máa lọ sí ọ. Ènìyàn ló ránṣẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ bí òkè. Àsọ̀rọ̀ máa ń yọ àwọn kọ́.
Àwọn kan lọ́lọ́run, àwọn kan lọ́lúwa, wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè.
Kábíyèsí.
Ọ̀sán ayọ̀.
Ẹ rántí ìgbà tó pè mí lórí ìyàgò tó ní bóyá bẹ̀rẹ̀ ohun tí mo fẹ́ kó bá kọ́ nìyẹn. Wáwá dynamic change ẹ̀ fi wọnú ìlà fi wọnú orin ní jìnlẹ̀jìnlẹ̀. Mi ò lè gbàgbé kọ́ọ̀lì yẹn láyé mi Òṣùpá bàbá. Fún bàbá tó bá fẹ́ kọ́ mọ́ kó máa ṣoríire òun ló fọ́mọ́ ní mọ̀rọ̀ ni mo ṣe gbọ́ Òṣùpá. Ah! Kábíyèsí Dáfídì lọ́jọ́ wọn ni òun Gòláyátì ìwọ kò jẹ́ gbàgbé. Gòláyátì yà á ní pé Olúfimọ́ òun ló pé Dáfídì níjà o. Ó ní ìwọ ọmọ kékeré Olúfimọ́ kò fẹ́ bá mi jìjà padà. Ó ní màá pa ẹ́ pátápátá. Má dẹ̀ fi imú ẹ̀fọ́ fèrè. Òṣùpá Dáfídì bá dá lóhùn. Ó ní wọ́n Gòláyátì ọjọ́ ikú rẹ̀ pé. Ó ní mo tọ̀ ẹ́ wá lórúkọ Ọlọ́run Saheed Òṣùpá ẹni tí wọ́n pè ní ìjà. Ọmọ.
Dáfídì, àwọn méjèèjì wọ̀ yá já o. Ìránṣẹ́ àwọn méjèèjì wọ̀ yá já. Ọ̀ràkù Gòláyà ti fò sọ́lọ lóṣùpá Gòláyà ti pàdánù. Ẹ wá wáyé alágbára lórí olúfimọ́, ẹ wá wáyé alórí pé ẹ wá wáyé omi rọ tó gbéraga lórí olúfimọ́ fámìlì ènìyàn rọra ṣe. Ọlọ́run bẹ́ẹ̀ bí òkè asọ̀rọ̀ máa ń yọ.
Àwọn kan lọ́lọ́run, àwọn kan lọ́lúwa, wọ́n sì sára ní Ẹlẹ́dùmarè. Aṣọ
Kábíyèsí.
Ǹbá tètè mọ̀ gbọ́kùn láyé. Ǹbá tètè mọ̀ gbọ́kùn láyé. Ǹbá rántí bàbá. Ǹbá rántí bàbá. Ǹbá ti máa dá pẹ̀lú ọ̀fà. Ǹbá rọ̀jú nira. Ǹbá tètè mọ̀ gbọ́kùn láyé. Ǹbá tètè mọ̀ gbọ́kùn láyé. Ǹbá rántí bàbá. Ǹbá rántí bàbá. Ǹbá ti máa dá pẹ̀lú ọ̀fà. Ǹbá rọ̀jú nira. Òkun láyé tí mo wí, kì máa ń ṣe tàbá tó fẹ́. Ṣùgbọ́n ní tó ń bá ní jí, ṣùgbọ́n ní tó ń bá ní jẹ, ṣùgbọ́n ní tó ń bá ní mú sáyidì ló ń ṣe
kú pani.
Ìwọ bá lọ bí mi, ó sì sọ̀rọ̀ bí
Ẹlẹ́dùmarè. Asọ̀rọ̀
Bóyá náà ìgbàgbọ́ la fi ríre gbà. Oore tó lúwa ṣe nípa ìgbàgbọ́ kò máa kéré. Ìrètí ìlérí tó ṣe ló mọ̀kàn mi balẹ̀ o. Àbí sọwọ́.
Ìgbàgbọ́ la fi ríre gbà. Oore t'Olúwa ṣe nípa ìgbàgbọ́ kò má kéré. Ìrètí ìlérí tó ṣe ló máa kàn mí balẹ̀.
Ẹ àfihàn wa máa gbóhùn lẹ́nu mi. Orí mo yẹ tó nífẹ̀ẹ́ sí o.
Ló jẹ́ kí n kọrin.
Wọ́n ní tètè. Thank you. Ẹ ṣe. Èèyàn parí rere pé èèyàn màmá mi máa dá ṣáájẹ́. Oríṣi tí lè ní ìfẹ́ràn mi ló lẹ́tọ̀. Èèyàn ti sà máa ṣáà gbogbo rẹ́mọ Ìjẹ̀bú. Ánàmú òkè ẹ̀ dáadáa, kò lẹ́nu níbẹ̀. Ánà bèbí, èèyàn tèmi rẹ̀ ìlú. Kò lẹ́nu níbẹ̀. Èèyàn ti fẹ́ dáyọ̀ mẹ́ sà, kò lẹ́nu níbẹ̀. Kò bá mi tọ́jú pẹ̀kúlẹ̀. Àwọn tèmi wóyè bẹ́ẹ̀ lọ́jọ́ kọjọ́. Ẹ̀sọ́ ẹ̀sọ́ jẹ́ báwo ló ṣe lò jàmí ẹ́ sí? Máa bí yẹ sórí lọ àbò yẹ lọ. Mo máa wí opportunity ní jẹ́ ní ẹ̀dá ń ṣàì lóore. Mábìlà rè ọ̀rẹ́ ṣe òkú bá mi tọ́jú àdìsá.
Báwo ṣe lò jẹ́ ní ẹbí? Wọ́n ní ẹ sórí lọ àbòyẹ lọ.
Lọ́dẹ̀ tí lọ́dọ̀.
Máa wí opportunity ní jẹ́ ní ẹ̀dá o. Lóore mábìlà rè ọ̀rẹ́ tó gbọ́.
Ẹ̀sọ́ jẹ́ ó ń ta mọ́tò. Máa ń tọ́jú apá. Apá tó bá mi kí làlá. Etí inú làlá. Ẹ̀gbọ́n tàṣàkẹ́ o.
Ẹ̀gbọ́n tàṣàkẹ́.
Ó ta bẹ́ẹ̀ni. Làlá. Ẹ̀gbọ́n tàṣàkẹ́ o.
Ẹ̀gbọ́n tàṣàkẹ́.
Sà. Ẹ bá ti rí làlá. Etí inú. Ẹ ti rí àṣàkẹ́. Ẹni tí ó bá mọ̀ kó lọ́jọ́jọ́ wọn. Láti kékeré láti jọba tó fi jọ ń ṣe. Sà. Bọ́lọ́run ṣe pé làlá ga. Both educationalist, both level, both business way. Ó nàdá tó fi jẹ mọ́ wọn lọ́wọ́. Etí inú. State base ó wá ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Àwọn state play lóríṣiríṣi lọ́wọ́ làlá ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èèyàn fẹ́ sóde o. Ah, jẹ́rẹ̀ jẹ́rẹ̀ sà. Lára bámi sọ fẹ́ sóde, malówó wíṣì ọ̀gá.
Only me one life. The Akindele be one life. I will never leave your side.
Òun bá ṣe tolú bí mo wá.
I dedicate my life
Bàbá máa tó débi.
to you, my God.
Bàbá máa tó mo sí sómi. A máa gbé bọ́ọ̀lì lóríṣiríṣi.
What is the magic for life?
Bàbá sọ fẹ́ Sunday etí inú. Ẹ̀rọ ọlọ́mọ, ẹ̀rọ ọmọ òòṣà. Ẹ̀rọ ọmọ ọlọ́mọ láàrin èrò.
Rògbòdìyẹ láàrin àṣà. Oníláyà máa ó yẹ bá mi pàtẹ́wọ́ mọ̀. Bàbá rí tí yóò sọmọ ọ̀dàgbà lọ́gbọ̀n.
Ẹsẹ̀ kejì ọmọ etí inú. Ó tún máa láti máa gbé lẹ́yìn látàyè yunifásitì Ìbàdàn. Ẹsẹ̀ kejì etí inú. Mo lè parí wájú o. Mo lè parí iwájú tí mi jẹ́ mi ò bá lọ́nà.
Àgàgà tó bá jábọ̀ tó tún lè pàdé rẹ̀. Tó gbé súnmọ́ mi débi ká ṣòkòrò kẹrẹ. Ibi tí mo lálùjọ tó lè mọ ọmọ gbàgbé ilé. Mo má gbẹ́bí mẹ́lù mi ìgbé mẹ́lù lù yẹ fẹ́. Obìnrin fẹ́rẹ̀ lùjọ tó kí tó nílẹ̀ dáadáa.
Níbo
Ó lè ṣe bí ìdáná.
Ọlọ́run. Apapùpọ̀ Òṣùpá ti kọ́ sílẹ̀, ó ní ẹ máa ṣàbẹ̀ bá ṣe fẹ́ sà. Wọ́n yán kí wọ́n olúmi mọ́ bá gbóhùn sókè wá gbé bọ́dí o. Apapùpọ̀ just like that. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú London ni. Òun bá ṣe tàbí pásímà ní ọ̀gá ńlá. Ó ṣe pẹ̀lú fún ọwọ́ fámìlì lọ́jọ́kọ́jọ́. Sà. Ẹ́. Agbọ́dúnbáyọ̀. Spiritual. Gbẹ̀ngà Adébóyè síláyé mọ́.
Ẹ̀jẹ̀ rántí Adébóyè gbẹ́rẹ́gbẹ́.
Ibikíbi là á dáná alẹ́.
Ọbẹ̀ lójújú akọni ní mẹ́rin bẹ́ẹ̀ tó bá fẹ́.
Agbọ́ ti fàyọ̀ tí mo lọ́kọ́ rí. Gbẹ̀ngà Adébóyè ló sọ yí pé
Owó mọ́ bọ́ ṣe ń ṣọ̀tẹ̀.
Òun ló mọ bọ́ ṣe ń ṣọ̀tẹ̀. Ẹ bá lọ́wọ́ bàbá.
Ẹ̀ẹ́dẹ̀ bá lọ́wọ́ ìyá. Ta ni ìwọ wá fẹ́ fi ti ẹjọ́?
Lóṣùpá ṣẹ́ẹ̀rí ní fámìlì yìí tiwa. Iyán kòkò tó gbóná.
Pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ tó nírú.
Agbọ́dún àbá ó ṣàgbọ́ ní kọ́ mi bí mo ṣe ń kọ́.
Ó ṣàgbọ́ mi bí mo ṣe kọ́ níbi.
Agbọ́dún ó yà ó yà. Ọdún yìí má máa lù.
Ọ̀pẹ̀pẹ̀. Ọ̀pẹ̀pẹ̀. Ọ̀pẹ̀pẹ̀.
Ọjọ́ èkó ilé.
Ọ̀pẹ̀pẹ̀.
Ọjọ́ ẹ̀dá ẹlẹ́dá.
Ọ̀pẹ̀pẹ̀.
Ọjọ́ bàbá ọjọ́
Ọ̀pẹ̀pẹ̀.
Yàtí òkèèrè kúrò nàlẹ́. Nísàlẹ̀. Bàbá mi òkèèrè kúrò nàlẹ́. Akọ́tùbá ọdún bá dé máa dání. Ọdún bá dé máa kérò lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí yàtà rí o. Olùfìmọ̀ ló tún kọrin kan tó yí báyọ̀. Kábíyèsí. Mo ta kẹ́kẹ́kẹ́kẹ́ mo kúrò kó o fẹ́. Mo ta kẹ̀kẹ́ títí mo kúrò ní ọpẹ́. Agbẹ́dìbáyọ̀. Ọpẹ́ títí mo jẹ mọ́tò lọ́rọ̀ òjò pàdé òjò pàdé òjò pàdé òjò pàdé lápapọ̀ lápapọ̀ sí. Agbẹ́dìbáyọ̀ òjò pàdé o má ṣe pọ̀rẹ́ mi. Sà òjò pàdé o má ṣe pọ̀rẹ́ mi o. Ó ní kí ṣe gbogbo ènìyàn tó fẹ́ wà dénú.
Sọ́lá báyọ̀ máa ń kẹ́nu.
Àbádìbáyọ̀ máa ń gbọ́ o. Kí ṣe gbogbo ènìyàn tó fẹ́ dénú sẹ́. Ilé ẹni yóò mọ
Ìgbẹ́ kò lè dà ẹ́ o. Àwọn ló ń ṣekú payọ̀. Ẹni òró.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.